Gbogbo nǹkan tó jáde yẹn kò ṣe tuntun fẹ́mi. Àwọn òde gbé nílànkẹ́ bẹ́ẹ̀ yẹn. Àmọ́ ẹ jẹ̀bi, kò sẹ́ni tí ò lè jẹ̀bi láyé. Bẹ́ẹ̀ ni màá tún sọ, olóyè Adéyẹmọ náà, wọ́n tún jẹ̀bi. Ẹ béèrè pé ń bo ni.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ààrẹ Almaroof. Ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, mo kí yín nílé àti lóko. Mo kí gbogbo yín lódì kejì, mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà káàkiri àgbáyé. Mo fi orúkọ bàbá mi, ikú bàbá yèyé, mo fi kí gbogbo ẹ̀yin ọmọ Àtìbà pátá. Mo wá fi kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lórí ẹgbẹ́. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró déédéé yí pé a ẹgbẹ́ yóò ní bàjẹ́. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá náà, gbogbo yín tẹ́ ń tẹ̀lé mi lórí Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, ní táwa máa fi ń pe oríkì ilẹ̀ bàbá wa nìyẹn. Ọ̀rọ̀ ilé o, àmọ́ kò tún le. Àwa la wà níjó le mọ́ wa lọ́wọ́ ẹ, nítorí pé kó lè dá ní.
Ají ṣe bí Ọ̀yọ́ ò sóhun làárí. Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan ò ṣẹ́ gbọ́.
Wàláì.
Ají ṣe bí Ọ̀yọ́ ò sóhun làárí. Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan ò ṣẹ́ gbọ́.
Màá fàyọ fún yín sí i.
Síyànbọ́lá Olúkú ewu.
Ìlú mílẹ̀ wà bẹ́ẹ̀.
Láàyè Olú orò ọmọ Àtìbà.
Ọ̀yọ́ ni mí, mo pẹ́ tán, ẹ wòran.
Òkúta méjì bàbá èbúrọ́. Ẹ jẹ́ ká sọ pé Ọ̀yọ́ ni mí.
Ẹ̀rí.
Ọ̀yọ́ ni mí. Ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ọ̀yọ́ ni mí. Ọ̀yọ́ ni mí. Nílé lóko kárí àgbáyé. Ọ̀yọ́ ni mí.
Hey! Ó tó.
Ọ̀yọ́ ni mí. Lábẹ́ alága gbogbogbò. Ọ̀yọ́ ni mí. Ọ̀yọ́ ni mí. Ààrẹ Almarufu mani. Ọ̀yọ́ ni mí.
Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ lẹ́ni yóò pọ̀ púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí ètò Àrólé Baba 1010, ẹni tó bá mọ Àrólé Baba 1010, ibi ìlú Èkìtì ṣé, àmọ́ mi ní nọ́mbà yìí lọ́wọ́. Orí ibi tí mò ń lo ètò yìí ló wà. Ẹ bá mi ṣe ẹ̀ sí Àrólé Baba 1010. Àrólé Baba 1010 ní béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ mi lẹ́nìí. Ó dẹ̀ jẹ́ ìkọ̀kọ̀ tó dùn mọ́ mi gan. Mo rí yín Kẹ́nì Ṣọmọdé, mo rí gbogbo yín. Tájù Bámidélé, Tájù, ó máa tọ́jọ́ mẹ́ta tí ó ń bá wa jà lórí ètò wa ni àárín yín, àbúrò náà ti yà sọ́hun ni. Adésóyè, mo rí ẹ torí Tájù Bámidélé, o ò lè ṣe kó má wà nú ètò. Mo dẹ̀ rí ìyàwó mi ajé Àjọkẹ́yẹ kínní, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní ìbéèrè tí Àrólé Baba Tẹ́ntẹ́ ń béèrè lọ́wọ́ mi lénìí? Ó béèrè lọ́wọ́ mi wípé nínú voice message tó jáde ní àti ọ̀dọ̀ ààrẹ Gani Adams, orúkọ mi wà ń bẹ̀, pé kí ló dé tí mi ò sọ̀rọ̀. Mo wá dá wọn lóhùn, mo ní mi ò lè sọ̀rọ̀ nítorí pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ náà, kò ṣe ohun tó ń yà tá à ń yàdá sí, kò tún ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀ nítorí ìbanilórúkọjẹ́ ó pọ̀ ń bẹ̀. Mo fẹ́ fi yé gbogbo ẹ̀yin tẹ́ ń wo kíní ilé ní kí n tó sọ̀rọ̀ mi pé voice message tẹ́ ẹ rí yẹn, voice message yẹn jáde ní around October, November 2021. Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tó tún lè mọ̀ nípa voice message yẹn tó mi. Tẹ́ni omi ìbá máa mọ̀ ó ló máa ṣì kejì mi. Bẹ́ẹ̀ ni, voice message yẹn, torí ẹni tó ṣe mo mọ̀, mi ì dẹ̀ lè deny ẹ̀ láyé láyé, mi lè deny ẹ̀. Voice message yẹn, mo fẹ́ kó yé yín pé voice message tí gbogbo àwọn èèyàn ń play, tí gbogbo àwọn bloggers wa, Gbogbo ọmọ Yorùbá tó play káàkiri àgbáńlá ayé, that voice message is not new. Voice message yẹn jáde ní around October, November 2021. Ha! Àwọn àgbàlagbà máa pa òwe kan, ẹ bèrè pé òwe wo náà pa. Wọ́n ní iyán 20 ọdún, ó máa ń ṣe kí ni? Ó máa ń gbóná fẹlifẹli ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí ti wá dọ̀rọ̀ yẹn 20 ọdún o, nítorí pé ojú tí ọ̀pọ̀lọpọ̀ fi wo kíní nínú wa, ó yàtọ̀ sí ojú tí ọ̀pọ̀lọpọ̀ fi rí. Àwa tá a mọ̀ nípa kíní yìí, mi ò gbé láǹkẹ̀ rárá o, wàláyì, torí èmi ti wo kíní gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ tó ti lọ ní. Ẹ bá mi ṣe ètò, mo fẹ́ káwọn èèyàn mọ òótọ́ ọ̀rọ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kí wọ́n mọ̀ kọ́ rí àwọn confirm ọ̀rọ̀ kan gbọ́ látẹnu títí wa. Ṣó ti yé yín? Àwa kò ní bá wọn bú èèyàn. Mi ò dẹ̀ ní ever blame ẹnì kankan ju wípé kí ni nǹkan tọmọ Yorùbá fẹ́. Voice message tí gbogbo wa ń gbé láńkẹ̀, ẹ bá mi ṣí àkíní, ẹ jọ̀ọ́ tó lọ lọ́n. Moses Fámi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share. Olókọ bàbá mi Yẹkínì Ṣukura, God bless you. Ẹ bá mi share. Agbájé Wàsíù, tẹ bá ti ń wọlé Agbájé, mo fẹ́ kẹ́ fi ẹyọ kọ̀ọ̀kan sórí orí clip yín kí àwọn èèyàn lè mọ̀. Mo repeat lẹ́ẹ̀kan sí torí mi ní pẹ́. Voice message tí gbogbo àwọn èèyàn ń gbé kiri yẹn, voice message yẹn jáde ní 2021 October, November. Mi ìkọ́nù méjèèjì ní voice message tí àwọn èèyàn ń gbé kiri yẹn jáde. Ṣé ní àwọn bàbá mi tó wá ní iyán 20 ọdún máa ń gbóná fẹlifẹli, tí àgbàlagbà bá pa òwe, ẹ̀yin àwa tá a jọmọdé, ẹ má máa jẹ́ ká máa yí òwe àwọn bàbá wa padà. Ó ń kó bá wa. Òwe àwọn bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ ti yí padà. Iyán 20 ọdún ló wá padà wá gbóná yìí o. Ọ̀rọ̀ 2021 ló padà di gòbè yìí, ló di tí oníkálukú ń ṣépè lọ́tún lọ́sì. Àrólé bàbá tẹ́ntẹ́ ní béèrè lọ́wọ́ mi, ó ní ẹjọ́ ẹ bá mi ṣe ẹ̀ sọ́dọ̀ ẹ̀, torí orí ètò ẹ̀ ni mo wà tẹ́lẹ̀. Mo sọ pé 1 hour ni mo wá fún kémi náà tó ṣe ètò mi. Ó ní orúkọ mi jáde nínú voice yẹn. Ẹ lóòótọ́, mo gbọ́ tí ààrẹ Àgànílé mi ń sọ̀rọ̀ bí ọmọdé, mo sọ̀rọ̀ ṣáìdì nǹkan kan bẹ́ẹ̀. Ó ní olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ni mò ń ṣiṣẹ́ fún. Ẹ ó rí sọ, kò tún rí sọ. Èmi á fẹ́ sọ pé olóyè gan ń ṣiṣẹ́ fún àwa ni, nítorí pé mo máa ń tẹnu mọ́ Yorùbá Nation yìí kì í ṣe pólóyè ṣàdédé bẹ́ẹ̀ lù tí ò bá sí pé ọ̀rọ̀ Ìgàngán tó ṣẹlẹ̀. Ó ní woman kan tá a máa ń pè ní ìyá Àgàngán. Woman Ìgàngán ni wọ́n kọ́kọ́ ń lépa. Woman ẹ̀ wà nínú ẹgbẹ́ mi, ẹgbẹ́ Odùduwà in Diaspora, ẹgbẹ́ tá a dálẹ̀ ní Amẹ́ríkà yìí. Woman ẹ̀ wà ń bẹ̀. Nàìjà ló wà bọ̀ tó wà ń bẹ̀. Woman ẹ̀ ni wọ́n lépa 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 tí wọ́n rí ìyá yìí pa, kó tó di pé Ọlọ́run wá jẹ́ kí sábàbí níkú brọ́dà wa Bóríṣàdé jẹ́, nítorí ọkùnrin náà wá ṣiṣẹ́ lu òyìnbó, ó kó owó lẹ̀ láti fi ṣe farm kíyà má jẹ wá. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, 20 acres of land wà fún Oòduà in Diaspora. Ẹ̀rù àti wọnú igbó tún bà wá. Gbogbo ọmọ ẹgbẹ́ Oòduà in Diaspora tó bá wà ń bì, 20 acres of land wà lọ́wọ́ wa. Àwọn táwọn náà lọ gan, wọ́n kàn fọgbọ́n lọ ni. Wọ́n ṣẹ̀ tún pè mí pé bàbá òjò tí lọ tí mo ní kó jẹ́ kí n ṣe meeting pẹ̀lú member mi, ò lè dá ṣe torówó mi nìkan kọ́ mo fi rà á. Àwa ní nǹkan tó da, a ní motive gidi nílẹ̀ kóòtù òjire. Ó là á ṣe kí ni la ṣe ra 20 acres of land nísẹ́yìn. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ṣé wàá rí first person tí gbogbo wa ń gbé kiri, orúkọ mi wà ń bẹ̀. Ààrẹ sọ̀rọ̀, bá ààrẹ ṣe sọ̀rọ̀, tó bá yẹ pé orí tèmi ò pé bí àwọn group kan tó wà ní, bí àwọn, kò ṣe gbogbo wọn o, bí àwọn kan nínú ẹgbẹ́ ààrẹ Gani Adams tí wọ́n ń sọ̀rọ̀, tó bá jẹ́ orí tèmi náà ò pé bíi tiwọn ni, ó yẹ kémi náà jáde kí wọ́n máa sọ̀rọ̀, kí máa bú wọn, kí n bọ́ta kí máa bú ààrẹ Gani Adams. Ọ̀rọ̀ wà lẹ́nu mi o, ọ̀rọ̀ wà lẹ́nu mi o. Èmi ò láṣìírí o, bọ̀rọ̀ ni máa pè é torí àní pé ẹ wá ní ẹ bọ́ta. Ọ̀pọ̀lọpọ̀ wọn bú mi. Àwọn kan tí mo mọ̀ náà, mo text message sí wọn. Wọ́n ní ààrẹ a máa tẹ Maruf, a máa tẹ̀ sí ẹ lójú pẹ̀lú nùgbẹ́ ẹyẹwúkẹ́ yẹn. Mo kàn wó pé èmi kọjá gbogbo yín.
Gbogbo nǹkan tọ́lọ̀ máa fi jẹ́ kéèyàn jùyàn lọ ni mo fi ju ọ̀pọ̀lọpọ̀ nínú yín lọ. Àmọ́ mo yáàfì ẹ̀ nítorí pé mo rí i pé àábọ̀ làákàyè, àábọ̀ làákàyè lẹ ní. Èmi ò ní wá bí láti wá bu ẹnì kankan wà láàyè. Ààrẹ Gani Adams ní bu. Màá dẹ̀ sọ ìdí fún yín. Tẹ bá rí mi tẹ́lẹ̀, ẹ rí i pé mò ń takò ààrẹ. Màá yànnàná àwọn kọ̀ọ̀kan fún yín lẹ́nìí. Mo mọ yẹn ní pé kẹ́ fara balẹ̀ níwọ̀nba ṣókí ni. Mo rí ẹ máa bí Ààrẹ Gani Adams. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo mọ ààrẹ tipẹ́. Kódà mo ti mọ Ìbà Gani Adams gangan fún ààrẹ kí n tó mọ olóyè. Mo ti mọ Gani tipẹ́. Tèmi bá fẹ́ ṣe ni, ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ló yẹ kí n fì sí. Mi ò tún wá ní fì síbẹ̀ torí olóyè ọmọ bàbá lèmi àti ẹ̀. Mo lọ sí Ìgbòho, mo jókòó, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n Ìgbòho gangan, nígbà tí mo kí oríkì mi, ó ní, "Ààrẹ, ilé yín náà ní ilé kan náà lájọ wa." Sunday ní, "Bàbá ẹ mọ́, mo mọ́." Wọ́n wádìí, wọ́n dẹ̀ mọ ilé wa lọ́yọ̀ọ́. Ṣèbí Ọ̀yọ́ lé Ọ̀yọ́ Ìgbòho, òun náà sọ̀dọ̀ Ọ̀yọ́ Àtìbà tó dàgọ́ ló dàjà. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká máa ní sùúrù tá a bá ti ń ṣe show. Gbogbo ẹ̀yin, mi ní sọ pé mi sọ o, gbogbo ẹ̀yin police dog ààrẹ tẹ bọ́ta tẹ dárúkọ mi, mo kàn ń wò yín ní nítorí pé mo rí pé àbọ̀ làákà ilẹ̀ ní. Ẹ má bà nǹkan jẹ́, ẹ jẹ́ ká ṣe dáadáa fúnra wa. Wọ́n ti ní peace kó reign. Ẹ rí pé mo ní sùúrù. Mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀ wípé èmi ò ń bẹ́ síta, mi ń ṣọ̀yà, mi kàn ń bẹ́ síta torí ìgbà tí mo rí voice yẹn tó ń bẹ̀rẹ̀ sí ni pé mo ní, "Ah, ẹ gbà mí kẹ́ ẹ." Mo ní, "Ah, ìyẹn 20 ọdún ó máa ń gbóná fẹlifẹli." Voice message 2021 òun ló jáde. Ṣe é gbọ́ pé mo máa ń sọ kankan fún yín pé internet will never forget? Did you guys remember? Mo máa ń sọ kí ni mo ti sọ láti bí 4 years pé internet will never forget. Ara internet ni recording tí wọn bá delete o. Ara internet ni fọ́tò tẹ bá sọ̀rọ̀ tẹ send ẹ̀ tí wọn bá delete o. Ara internet ni gbogbo àwọn sex film tẹ́ ń tọ́jú ara yín tẹ́ ń send síra yín tí wọ́n delete o. Ara internet ni àṣírí kan tó ṣe tó send ẹ̀ síyàn. Kò sáṣírí kankan. Àṣírí tó o bá ti mọ̀ tó ti tó ẹ pé o bu àṣírí yẹn nínú ẹnìkan, o nìkan làṣírí. Tó o bá ti fi lè sọ sẹ́nì kejì, kò sáṣírí ń bẹ̀ mọ́. Kí ni ọmọ Yorùbá máa ń bò? Kí ni àṣírí tọkùnrin àbobìnrin máa ń bò tó le jù tẹ́ ẹ̀ ní gbọ́? Tóbìnrin bá ń yàlè, kò ní sọ fọ́rẹ̀ẹ́, àfọ̀rẹ́ tó bá yẹ kó jọ ń rìnrìn kùnrin. Tọkùnrin bá ń yan àlè, kò ní sọ fọ́rẹ̀ẹ́, àfọ̀rẹ́ tó bá jọ ń ṣe ìrìnkùnrin. Ìyẹn ni àṣírí ẹyọ kan tẹ̀lé ní ọmọ ẹnu ọmọ kòtò òjìrè. Mo kí ẹ, bàbá mi ajẹjẹ agbára, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ayọ̀mídé, mo rí ẹ. Ṣe rí ẹ jẹ́ ń sọ ọkọ̀ fún yín. Ibà Gani Adams, àbá ni o, àṣekọ́. Ibà Gani Adams lógun ọ̀fẹ́, màá kí ẹ. Ṣẹ́túrí lógun ọ̀fẹ́, Ibà Gani Adams, the ààrẹ, the only one Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Orí ẹ̀yin tẹ́ ń darúkọ, tẹ́ ń bú àwa yìí, orí yín ò pé o, torí téèyàn bá bọ́ta tó ń ṣépè, tó sọ pé àrà máa pààyàn, kó máa pààyàn, ó bá àwa náà wí. Ó ní mo ṣe ń dá inú lẹ́yìn kọ̀ọ̀kan. Ibà Gani Adams lógun ọ̀fẹ́, mo júbà ẹ o, mo júbà ẹ, torí tí bá júbà adé, mo gbọ́dọ̀ júbà ẹ, nítorí tí bá júbà ìjìgbàlẹ̀kẹ̀, mo gbọ́dọ̀ júbà ẹ. Tí bá júbà ẹyùn tó wà lọ́wọ́ ẹ, mo gbọ́dọ̀ tún júbà iyùn tó wà lọ́wọ́ ọba. Tí bá júbà ọ̀pá àṣẹ ẹ, mo júbà ẹ, nítorí pé ọmọ ọkú ni mí, ọmọ àrùn, ọmọ kú tí kú ò ní lè pa, ọmọ àrùn tánù ò ní lè ṣe, ọmọ àdábáalé, ọmọ àfòmóòde. Bàbá mi ló fi ẹ́ joyè. Bẹ́ẹ̀ ni ibi tí mo bọ̀ nìyẹn. Ìdí tí mo fi ní mo gbọ́dọ̀ ṣèbà fún Ààrẹ Gani Adams ni pé bàbá ńlá bàbá tèmi ní ìfòyà Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ààrẹ Ọ̀yọ́ ló jẹ, ààrẹ Lákìtì ló jẹ, ààrẹ kìnnì kan ló jẹ, gbogbo ikọ̀ ń jẹnu yíyà ni. Wọn kì í jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò níbòmíì. Ọ̀yọ́ Aláàfin náà fi ń jẹ. Ẹ àwọn kan wá ń sọ, kábíyèsí, mo kí ẹ, Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho, tírí gbòòsà for my brother, gbòòsà, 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 ọmọ akíní ẹ, Ìgbòho mọ̀rẹ́, mo júbà ẹ gan nítorí pé o dúró pé o lóògùn, àmọ́ láyà, àyà níní kẹrẹ ojú ògùn lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àmọ́ ìdí tí mo fi júbà àwọn méjèèjì ni pé àwọn tẹ́ ń wò yìí, akọni ni wọ́n, èdè ni ò yẹra wọn. Ṣé wàá rí gbogbo ẹ̀yin ọmọ Ààrẹ Gani Adams, gbogbo yín tẹ́ ẹ̀ mọ̀, ẹ̀ mọ̀ Gani tó mi o, èmi ò lóṣìkà. Àmọ́ Gani Adams lẹ́nìí, mo ti sọ tipẹ́, Gbogbo ẹ̀ tẹ́ ẹ bá gbé Sùúrùlérè, there is one school in Randle Avenue, Randle Avenue ní Sùúrùlérè. A ní Ansarudeen Grammar School, a ní Ansarudeen Secondary School, a ní Ansarudeen High School. Òun wà lẹ́yìn Kànáà. Ansarudeen Secondary School ó ní èmi lọ. Àwa là ń lo yellow àti green. Bani tó ṣe ìmáàmù wa nígbà náà ni El Imam. Ọ̀rọ̀ tí mo ń sọ fún yìí, ọ̀rọ̀ 1980 ni, torí 86 làwa jáde iléèwé. Àmọ́ ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín, gbogbo yín tẹ́ ẹ̀ bá mọ̀, Ààrẹ Gani Adams, mo ti mọ̀ ọ́ láti bíntín ni. Akíkanjú làárẹ̀ náà. Tọ́rọ̀ bá wá dé, tó bá tí orí bá wá dòwe, ẹ jẹ́ ká tún àárín ìṣe àárín ẹ̀ ṣe ni. Ẹ má jẹ́ ká gbé láńkẹ́ nǹkan tí ò sí. Ìgbà tẹ́mi wà ní class 4, làárẹ̀ wọ class 1, torí òun àtàbúrò mi tó tẹ̀lé mi gangan lọ́jọ́ one class, ìyẹn Gani Adams. So mo máa ń wo gbẹ̀yìn tẹ́ máa ń sọ̀rọ̀, tẹ́mi bá ń sọ̀rọ̀, èmi ò ń ṣẹgbẹ́ ibà o. Tí bá respect Gani Adams, mo respect ẹ̀ nítorí pé bàbá mi ló fún lóyè. Tí bá respect olóyè Adéyẹmọ, mo respect ẹ̀ nítorí pé àbúrò mi ni, ọmọ ìlú kan náà ni wá, ọmọ ilé kan náà tún lèmi àti ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ á wò pé kí ni mo lẹ́di ń bo ni Ìgbòho ti papọ̀. Èyí tẹ́ ẹ̀ bá mọ̀, Ọ̀yọ́ kan náà ni Ọ̀yọ́ Ìgbòho àtọ̀yọ́ ilé àtọ̀yọ́ Àtìbà. Ọ̀yọ́ Ìgbòho lọ̀yọ́ tó jẹ́ pé ìtàn ni, ìlú ìtàn ni. Ẹ wá jẹ́ sọ ọkọ̀ fún yín. Ṣe rí Ààrẹ Gani Adams, lóòótọ́ lóòótọ́, tí a bá ní fi ọ̀rọ̀ bò, bàbá mi, ẹ jẹ̀bi. Bàbá rẹ̀ Gani Adams, ẹ jẹ̀bi. Bẹ́ẹ̀ ni, torí gbogbo nǹkan tó jáde yẹn kò ṣe tuntun fẹ́mi. Àwọn òde gbé nílànkẹ́ bẹ́ẹ̀ yẹn, àmọ́ ẹ jẹ̀bi. Kò sẹ́ni tí ò lè jẹ̀bi láyé. Bẹ́ẹ̀ ni, màá tún sọ, olóyè Adéyẹmọ náà, wọ́n tún jẹ̀bi. Ẹ béèrè pé ń bo ni tó fi jẹ́ pé àwọn èèyàn pín síta. Kábíyèsí, ṣé wàá ríbi tá a wà? Mo sọ̀rọ̀ kan, àwọn ìyá mi kan wọ́n sọ̀rọ̀ nínú ẹgbẹ́ Oòduà in Diaspora. Ọ̀rọ̀ náà di wàhálà débi pé bí àmàmá yẹn ṣe sọ̀rọ̀, ó múnú bí mi tí mo sọ̀rọ̀ tí ò dáa. Mo wá fi àsìkò yìí, mo fi rọ ìyá mi tí mo dá lóhùn padà. Màá dẹ̀ dárúkọ wọn, ìyá mi mẹ́sà. Gbogbo àwọn tó bá wà bẹ́ẹ̀, wọ́n ti mọ ẹni tí mo wí. Mo apologize. Ẹni pé mi tún apologize ní kọ̀rọ̀, mo apologize ní gbangba. Àmọ́ ẹ̀yin màmí náà, ẹ máa put ọ̀rọ̀ yẹn together dáadáa. Àwa lẹ ránṣẹ́, iṣẹ́ tẹ rán wa la jẹ́. Àwa ẹ̀yin lẹ ní ká lọ sí Kútọ́nù, alọ́bẹ̀ anáwó wa lọ, alọ represent ẹgbẹ́. Àwa lẹ ránṣẹ́, iṣẹ́ tẹ rán wa la jẹ́. Ẹ̀yin lẹ ní ká lọ sí Ìgbòho, Adégbòho, Adébàdàn. Ṣe fẹ́ gbọ́? Masbi, ìjọba mi contact àrólé baba 1010 tó lórí show ẹ̀ ni mo wà tẹ́lẹ̀ bọ̀. Show yẹn kò dáa torí mo ti ní kó máa 1 hour ní máa fún ó invite mi. Bá mi contact ẹ̀ pé kó join ní lórí bíbá ẹ̀. I love every one of them, bó ṣe fẹ́ gbọ́, ọ̀rọ̀ ò lè ṣe kó má ṣẹlẹ̀. Èmi Ààrẹ Almaroof, mo níwà tèmi o, mo níwà tèmi o. Mi ò lè dáadáa kí n má burú síbì kan. Ààrẹ Gani Adams, ó níwà tiẹ̀, kò lè dáadáa kó má burú síbì kan. Ààrẹ olóyè Adéyẹmọ Sunday Ìgbòho, ó níwà tiẹ̀, kò lè dáadáa kó má burú síbì kan. Ìwọ tó o bá lọ pé bọ́ta síbì, tó bá lè bọ́ta nù fóònù, kó náwó kó gbá etí mi pé mo pé tán, mi ì níwà búburú kankan lọ́wọ́, àbí mi ì níwà kan téèyàn ò ní fẹ́ràn. Masbi tẹ̀ ń wò yìí, Masbi TV, Masberia, ó níwà tiẹ̀ bọ̀ kò lè dáadáa kó má burú síbì kan. Bẹ́ẹ̀ ni, ṣé ní gbogbo àwọn ìyá mi tí wọ́n ṣe ètò káàkiri lágbàáyé, kí n tó lọ bẹ̀, mo kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin káàkiri àgbáyé, ẹ̀yin tẹ́ wà ní London, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà ní Italy, ẹ̀yin tẹ́ wà ní gbogbo ìlú, tẹ́ wà ní Germany, mo kí yín. Tẹ́ wà ní Dubai, United Arab Emirates, mo kí gbogbo yín. Mo wá ti ara yín, mo fi ti ara Vice President Alhaji wa Ìṣọ̀lá Muhammed, mo fi kí gbogbo ọmọ Ọ̀yọ́ pé ẹ kú òǹgbẹ. Mo wá ti ara ìyá mi Bọ́láńlé Ògoolúwa tó jẹ́ woman leader ẹgbẹ́ yìí náà, Mo fi kí gbogbo yín. Mo wá bọ́ bẹ̀, mo tún wá bọ́ sórí ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ zone, Ọ̀yọ́ zone, àwọn tó ń dúró lé, tó ń jẹ́ ká mọ bó ṣe ń lọ, mo tún kí wọn. Mo kí bọ́dà mi Akínsẹ̀mó, mo kí bàbá ọgbọ́n, mo kí ìyá mi Adéníkẹ́, mo kí Adérónkẹ́, mo kí Ṣéwù Ọ̀kọ́lọ́mọ, mo kí Akíìmù, mo kí gbogbo ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin tí mi bá lè dárúkọ, mo kí yín. Mo kí ẹnjíníà náà, mo kí gbogbo yín. Brọ́dà mi Àwẹ̀dá, mo kí yín. Ẹnjíníà Táíwò, mo kí yín. Akínsẹ̀mó, mo kí yín. Ajíṣebí Ọ̀yọ́ TV, mo kí yín. Ẹ̀yin tí mi bá dárúkọ, mo fi ara gbogbo àwọn tí mi rántí yẹn, mo fi kí gbogbo yín. Mo wá bọ́ síbẹ̀, mo bọ́ sórí Oòduà in diaspora, mo kí gbogbo yín. Worldwide náà la wà, àwà ńlé, àwà Naija, lábẹ́ ta ni? Ààrẹ náà ni o. Èmi lọ́lọ́ náà tó fún lágbára. Gbogbo àwọn ìyá tó lówó lọ́ọ́ jù mí lọ, àwọn bàbá bàbá tó lówó lọ́ọ́ jù mí lọ, wọ́n gbà fún mi nítorí ìwà mi. Níwọ̀nba ìwà mi tó ń rí, wọ́n fi gbà fún mi. Mo kí yín. Mo kí ìyá mi Chief Mrs Mayokwa Àgbẹ̀gbẹ̀dẹ. Mo kí Alhaji Nurudeen, Vice President Oòduà in the diaspora, mo kí yín. Ẹ máa wò pé kí ló tí mò ń ṣe bẹ́ẹ̀. Ó ní ìdí tí mo fi ń ṣe bẹ́ẹ̀, nítorí pé ẹni tó bá dẹ́gbẹ́lẹ̀ tó jó lórí ẹgbẹ́, èèyàn gbọ́dọ̀ wùwà olórí. Gbogbo ẹni tí ọ̀rọ̀ kan bá bí méjì lórí voice bá ta sí, gbogbo yẹn jọ ẹ̀fọ́ wọnú kí wá bọ́ sórí ẹ̀. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbé láńkẹ́, ẹ má bínú. Mo ní tí n bá sọ̀rọ̀, má sọ̀rọ̀ sáwọn Yorùbá Nation. Mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀, mi ò dẹ̀ ní wá sọ̀rọ̀ lọ́bẹ̀, torí àwọn brọ́dà mi àtàwọn sísà mi tó wà ń bẹ̀, bí ṣe wú ọ tí bá sọ̀rọ̀ yẹn, wọn ò ní bá mi gbé ọ̀rọ̀ yẹn, ìhà míì náà máa fi gbọ́, olómájẹ́ ń dákẹ́. Ẹ bá mi ṣe ètò yìí kó lọ fà, ẹ jẹ́ kó lọ fà kó jìnnà. Ààrẹ Gani Adams, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin náà ẹ ṣọ́ra ṣe o. Ìwọ̀nba lèèyàn sọ̀rọ̀. Olóyè Adéyẹmọ Ìgbòho, ìwọ náà ṣọ́ra sí o, ìwọ̀nba lèèyàn sọ̀rọ̀. Gani Adams, ìwọ náà ṣọ́ra ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìwọ̀nba lèèyàn sọ̀rọ̀ o. Olóyè Adéyẹmọ, mi sọ lẹ́yìn, màá send ẹ̀ sí brọ́dà mi, ìwọ náà ṣọ́ra ṣe, ilẹ̀ ń yọ̀. Ààrẹ Gani Adams, ẹ̀yin náà ṣọ́ra ṣe, ilẹ̀ ń yọ̀. Ṣé wàá fẹ́ gbọ́ kí ni nǹkan tá à ń jà fún gangan? Tó bá yẹ pé bí ọ̀rọ̀ yìí ṣe gbóná ó ní mo wá fi sọ̀rọ̀ ni, ah, Allahu Akbar, èmi náà bà nǹkan jẹ́. Àmọ́ wọ́n ní àgbà kì í ṣòro bí èwe là ń gbọ́. Èmi ò ní wá ṣòro bí èwe. Àwọn tó ń sọ̀rọ̀ náà ń ṣèwe, àmọ́ ìtara tó du àwọn náà, tó du àwọn náà, ìtara yẹn làwọn náà fi sọ̀rọ̀. Wọn ò flag network ní. Tó bá dẹ̀ flag, wàhálà wọn nítorí àti sọ̀rọ̀ tó bàjẹ́. Ẹ bá mi share, ẹ tún share, ẹ love and like. Ẹ jọ, ẹ love, like, ẹ love. Ẹ mọ̀ pé tí a bá ti ń love ten like ẹ ló máa jẹ́ kí àwọn èèyàn rí. Please love, like, love, like. Ẹ̀yin tẹ́ wà ń bì, ẹ ti pọ̀ díẹ̀, ẹ ti lé 200. Ẹ love, like, ẹ love, like, ẹ love, like ẹ. Ààrẹ Gani Adams, mo tún pélé ẹ̀kọ́ sí lógun ọ̀fẹ́. Ẹ jọ, ẹ bá mi love, like, ẹ share. Ṣe rí ọ̀rọ̀ tí máa sọ lẹ́nìí, ó wà láàrin Ààrẹ Gani Adams àti brother mi Sunday Adéyẹmọ Ìgbòho. Mo ń ka gbogbo comment káàkiri. Alákọ̀ọ́kọ́, jẹ́ bẹ̀rẹ̀ látòrí Ìgbòho. Ìgbòho lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá láyéláyé. Bẹ́ẹ̀ ni, Ìgbòho kò lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá láyéláyé, àfi tí àwọn Aláàfin bá yí ọwọ́ padà. Bẹ́ẹ̀ ni, níjọ́ tó ti ń jẹ́, ẹ lọ wo list Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá káàkiri àgbáyé, ọmọ Ọ̀yọ́ kankan ò jẹ́ o. Ọmọ Ìbàdàn jẹ́, ọmọ Èkìtì jẹ́, ọmọ Ẹ̀gbá jẹ́. Gbogbo àwọn yábì nǹkan ọ̀kọ̀ tó ń dárúkọ yẹn, kò sí ọmọ Ọ̀yọ́, kò sí ọmọ Ọ̀yọ́ tó. Kódà Ìbàrìbá jẹ́, Tápà jẹ́, tí mi bá ṣe mistake. Ẹ má ever comment tẹ́ ẹ bá mọ̀. Gbogbo ẹ̀yin èwe nǹkan tẹ́ ẹ bá ti mọ̀ nǹkan, mo ti ní ẹ wá káwa tá a jù yín lọ díẹ̀, àwa tá a tún jẹ́ ẹ̀gbọ́n yín díẹ̀, tá a dẹ̀ jẹ́ bàbá ẹlòmíì díẹ̀, tá a tún wá jẹ́ àwọn àbúrò ẹlòmíì díẹ̀ tí wọ́n tún mọ ìtàn tó àwa. Ẹ jẹ́ ká sọ fún yín. Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe oyè tó ń fìyàn jẹ lọ́yọ̀ọ́. Wọ́n fi èèyàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ Ọ̀yọ́ kì í jẹ́ o.
Ẹ má jẹ́ pa fún yín, ọmọ Ọ̀yọ́ kì í jẹ́. Látọ̀yọ́ lé Ọ̀yọ́ Ìgbòho lọ́yọ́ Àtìbà, wọn ò ní ẹ̀fà fi ọmọ Ọ̀yọ́ jẹ́. Bàbá mi ikú bàbá mi, ẹ má jẹ́ pé ní ikú bàbá ẹ, ikú bàbá yèyé náà ni Aláàfin náà máa ń pè bẹ́ẹ̀, kò ṣe Lámídì nìkan. Bàbá mi ikú bàbá yèyé nígbà wáṣẹ̀, àwọn ọmọ ogun tó máa ń mú ẹ̀yìn odi náà tí wọ́n máa ń mú wọn. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó yé yín lè ní pé ìyàtọ̀ tó wà láàrin ààrẹ Gani Adams, no bẹ́ẹ̀ kọ́, ìyàtọ̀ tó wà láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò àti Balógun àti Báṣọ̀run Ọ̀yọ́, ìyàtọ̀ yẹn pọ̀ rẹpẹtẹ o. Mo ti sọ́rí o. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá rí Báṣọ̀run Ọ̀yọ́ tó bá dúró kí àrífín ni o. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni mo sọ fún yín. Báṣọ̀run Ọ̀yọ́ ó ju jagunjagun Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Bó ṣe rí rèé, bàbá mi wọ́n yan Ààrẹ Ọ̀nà Kakanfò nítorí ogun tó ń gba ẹ̀yìn wọlé. Bàbá mi yan Ààrẹ Ọ̀nà Kakanfò kó máa lọ jagun wá. Ogun tá à ń jà ìṣán sọ fún yín pé wọ́n lọ ń bá Haúsá jà ni. Àwọn ọmọ Ọ̀yọ́ ti dára gan. Àwa ara wa náà la lọ ń kógun jara wa. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ mọ̀ lẹ́ni. Èmi ò ní sọ pé torí mo jọ́mọ Ọ̀yọ́ kí n má sòótọ́. Àwọn bàbá mi ti dára, wọ́n ń lo dáúlà burúkú. Ah, dáúlà tí àwọn Aláàfin ń lò, wọn ò gbọ́dọ̀ firú dáúlà yẹn lẹ̀ ń sìn. Tó bá filẹ̀ ní nǹkan á ti bàjẹ́. Ṣé ẹ rántí lẹ́gbàá níjọ́sí? Nígbà náà, àwọn Aláàfin wọ́n máa ní kó lọ mú ìyàwó ẹnikẹ́ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mi ìyọ́ sọ. Ẹni tó bá wá jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò yé, tó bá nírọ́ ni mo pa, ẹ béèrè lọ́wọ́ àgbàánú ilé, ẹ béèrè lọ́wọ́ mọ́mí wa, àwọn bàbá wa. Ní ìgbà wáṣẹ̀, Aláàfin máa ní kó lọ ọmọbìnrin tó bá fẹ́ jábàálẹ̀ lẹ́gbàá, Ọ̀yọ́ náà ti ń jábàálẹ̀ wọn o. Ẹlẹ́gbọ́n rí, tí ọmọbìnrin bá fẹ́ jábàálẹ̀ ní Ẹ̀gbá Aláké, Ọ̀yọ́ náà máa ti. Aláàfin ní agbára débi pé wọ́n máa ní kọ́kọ́ wá jábàálẹ̀ fún wọn ní Ọ̀yọ́ náà kó tó di pé kíni, kó tó di pé wọ́n lọ́kọ. Sẹ́yìn gbọ́rú ẹ̀rí? Ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ rí, nítorí ẹ̀ ní farabalẹ̀ kẹ́ mọ ìtàn. Ní Ẹ̀gbá ni mo sọ. Ẹni tó bá ní àgbàlagbà tó ti wọ bíi 70, 80, 90 years, tẹ̀rí pé ó mọ ìtàn, ẹ béèrè pé ààrẹ parọ́ wípé ní Ẹ̀gbá Aláké o, wọ́n máa ń mú wọn wá lọ, wọ́n máa ń lọ dábẹ́ fún wọn, sorry, wọ́n máa lọ gbàbálé. Ọ̀yọ́ náà máa ti gbàbálé ọmọge kó o tó lè ṣèyàwó lẹ́gbàá nígbà náà. Kí ló wá fà á? Jagunjagun kan wá jáde, ó wá kọ̀rọ̀ wọ̀ sí, ó dúró ti àwọn ọmọ Ọ̀yọ́, ó bá wọn jà, ó dẹ̀ gba Ẹ̀gbá ńlẹ̀. Ó gba Ẹ̀gbá ńlẹ̀ nínú wípé Aláàfin ó ti tó. Kí ló dé tó yẹ pé gbogbo àwọn ọmọ wa, àwọn ìyàwó wa, wọ́n gbọ́dọ̀ wá jábàálẹ̀ lẹ́gbàá kó tó di wípé wọ́n lọ́kọ? Ọkùnrin náà wá dìde, ó jìjà àgbàrá, ó jà, ó ń lọ́rọ̀ ààrẹ Gani àti Sunday Igboho. Mo fi pìtàn fún yín ni, confirm dẹ̀ lọ́rọ̀ yẹn. Àsìkò ìjà táwa ń jà yìí sì, olóyè Adéyẹmọ ń kọ ẹ̀gbin, ààrẹ Gani náà kọ ẹ̀gbin ní sàkání títí ẹ̀bọ̀, kò kọ ẹ̀gbin yẹn síta káwárí. Ẹ̀gbin tí olóyè Adéyẹmọ kọ síta, òun ló jẹ́ kí wọ́n fẹ́ lọ pa, nítorí ó ní ó tó gẹ́ alùbàtà kì í dárin. Wọ́n ti ń dárin sí o, àwọn oníbàtà ti ń dárin o. Nígbà kan wọ́n kàn máa lù pápá kò. Ta ló mọ bàtà? Ẹni tí ò bá mọ bàtà, ẹ jẹ́ sọ fún yín. Ìlú yẹn wọ́n ṣe oògùn báyìí, wọn kì í gbé báyìí, wọ́n máa ń wọ̀ sọ́nù báyìí, wọ́n máa gbé kíní ẹ̀ báyìí, irú bí báyìí, wọ́n máa fi kọ́ ọrùn báyìí ni, ó wá gùn báyìí, wọ́n máa lù lọ́tún lọ́sì, wọ́n máa lù yẹn ní bàtà. Wọn kì í dárin, wọ́n kàn máa lù ní. Ẹ lọ béèrè, ìwọ tó bá jọmọ Ẹ̀gbádò, ìwọ tó bá jọmọ Ẹ̀gbá in general, ẹ ní ààrẹ Almaroof, ẹ copy àní ìkẹsẹ́ndì ẹ̀sẹ̀ pé mo parọ́ wípé nígbà kan Ọ̀yọ́ náà ti ń jábàálẹ̀ àwọn ọmọ Ẹ̀gbá kó tó di pé wọ́n lọ́kọ. Àwọn agbára Aláàfin, ọ̀pọ̀lọpọ̀ nu wo ò gbọ́ ìtàn. Àwọn ìtàn tèmi ń sọ nígbà tí mo bẹ̀rẹ̀ kínní ní 2008 rèé, ní ìgbà tí ò tẹ̀ tí sí fídíò tó yẹ pé àkàn máa táàpù, àmọ́ máa sọ̀rọ̀ ni. Àwa bọ́ta, à ń bára wa jà. Sẹ́yìn ò mọ̀ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń gbà yẹn, èèyàn kan ló jáde lẹ́gbàá ló gbìjà pé nínú ọmọ Ẹ̀gbá ló ní irọ́, eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Ó dẹ̀ dúró tán, ó dẹ̀ wíìnì, ó wíìnì àwọn Ọ̀yọ́ lọ́dún náà lọ́hùn bí ọwọ́ oko ẹrú pé kọ́ máa lọ jábàálẹ̀ fún wọn. Bó ṣe stop lẹ́gbàá nìyẹn. Kí ló dé tẹ́ ẹ̀ wá ṣe kíni?
Ẹ máa gbóṣùbà fún ọwọ́ ẹrú eléyìí náà. Ó ní pé Fúlàní ń wọnú igbó, wọ́n ń pa wá. Olóyè Adéyẹmọ jáde, ó ní kò ní ṣẹlẹ̀ mọ́. Ìyá àgàngán gangan náà ń lé woman yẹn, ìyá àgàngán la máa ń pè é. Bí ẹ bá yẹ sọ, èmi ìmọ̀rúkọ ẹ̀ bọ̀, mo mọ̀ pé ìyá àgàngán la máa ń pè. Ó wà nínú Oòduà diaspora. Woman yẹn náà lé kọfẹ́ pa tó rí pa. Ẹ bá mi share ètò yìí, ẹ love and like, ẹ má yẹ kán flag ẹ. Ọ̀rọ̀ mi ò ní jù yẹn lọ púpọ̀ bọ́. Bàbá mi, Ààrẹ Gani Adams, wọ́n ti pe peace to reign. Olóyè Adéyẹmọ náà ti pe peace to reign. Inú mi dùn gan. Babájídé Abíọ́dún, mo rí yín. Inú mi dùn gan. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi comment àbùkù, ẹ má bú ààrẹ níbí. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ jẹ́ ọmọ ààrẹ, ẹ má bú olóyè Sunday Ìgbòho ń bì. After this show, èmi máa wo comment mi 2-3 days. Tí n bá ti rí ìsára, kí n gbẹ́ sí block kó má rí show mi mọ́. Èmi ò gbowó lórí ẹ̀ ọ́, kí n delete kíní ẹ. Ẹni tó bá ń gbowó lórí ẹ̀ ló máa ní pé, ah, mi ìfẹ́ miss, mi ìfẹ́ lose àwọn fans mi. Kò sí nǹkan kan tó ń jẹ́ lose. Téèyàn 10 bá gbọ́ ọ̀rọ̀ yìí, ó máa rìn jìnnà, ó máa di 20, 30. Ṣé ìfarabalẹ̀ gbọ́ mi lọ? Ìtànà ògo, mo rí ẹ. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Brother mi Ayọ̀mídé Ọlágúnjú, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ẹ bá mi share kẹ́ love ẹ̀. Ìrẹ́pọ̀ òun la fẹ́ nílẹ̀ Yorùbá. Ààrẹ Gani Adams, ẹ tẹ́ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Olóyè Adéyẹmọ, ìwọ náà tẹ́ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Bí àwọn kan ṣe ń ṣọ́ ààrẹ Gani Adams, bẹ́ẹ̀ làwọn kan náà ń ṣọ́ olóyè Adéyẹmọ. Ẹ jẹ́ kí peace reign. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin blogger àtàwọn míì tí ò tiẹ̀ tó blogger náà, oníkálukú ń gbé voice. Ìgbà tí brother mi yẹn sọ̀rọ̀, ó ní wọ́n ní ẹ má jẹ́ ń lọ bẹ̀ torí peace mo fẹ́ kó dé bọ́. Ẹ brother Dáúdà tẹ́ ń wọ white níjọ́ mi, ẹ máa fọ̀rọ̀ lọ, ẹ má kàn máa sọ̀rọ̀ gbà ó bú mi o bọ̀. Àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ò dáa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, Oòduà in diaspora àti gbogbo Yorùbá nation, ọ̀rọ̀ tí gbogbo yín náà sọ ò dáa. Ẹ jẹ́ a jẹ́ kí peace reign. Tá a bá bára wa jà, á máa rí bí gbà. Ààrẹ work with olóyè, olóyè work with ààrẹ. Bọ̀tẹ́ bá ti wá work pẹ̀lú ra yín, ẹ máa ṣọ́ra yín o, torí nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹlòmíì lè, ààrẹ lè ní nǹkan búburú nú, kí olóyè náà ní nǹkan búburú nú. Mo ní kẹ́ máa ṣọ́ra yín. Àwọn ò lọ́rọ̀ kan tá a máa láàní sọ, èmi máa là á mọ́lẹ̀ ni. Èmi ò jí sòrò anybody. Ààrẹ bá Gani Adams ò lè bọ́ mi tí máa fi kú. Olóyè Adéyẹmọ ò lè bọ́ mi tí máa fi kú. So why tá a ṣe wá fẹ́ kí peace reign? That's my question. Why tá a ṣe wá fẹ́ kí peace reign? Ẹ brother mi dáadáa, alájà ń fi bẹ́ẹ̀ lẹ̀. Ṣe rí, èmi máa sòótọ́ fún yín. Ààrẹ bá Gani, Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, bàbá mi ló fi joyè ààrẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ààrẹ Kútọ́nù ni, ààrẹ Òṣòdì ni, ààrẹ Ọ̀yọ́ ni, ẹ mọ nǹkan kan tẹ́ ń sọ lẹ́nu. Gbogbo yín tẹ́ ń sọ̀rọ̀, ẹ mọ nǹkan tẹ́ ń sọ. Mo mọ̀ pẹ́lú omi máa think otherwise níbí. Wọ́n lè ní ààrẹ ó lẹ̀ mọ́ Ìbà Gani. Ìbà Gani tó bú mi bẹ̀, ó kúkú bú mi inú voice tí gbogbo yín ń gbé kiri. Ó lè mi ń sọ̀rọ̀ bí ọmọdé sọ̀rọ̀ sidish. Ó ní olóyè Adéyẹmọ Ìgbòho ni mò ń ṣiṣẹ́ fún. Ẹ lóòótọ́ ni, àmọ́ tọ́ba léèyàn ń ṣiṣẹ́ fún yàn, á jẹ́ni tó sọ pé ṣe báyìí, ṣe báyìí. Olóyè ń ṣe títí ẹ̀. Èmi àdé Almaroof náà lọ́mọ ogun tèmi. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ mọ̀. Ààrẹ Gani Adams ṣe títí ẹ̀, èmi ààrẹ Almaroof náà lọ́mọ ogun tèmi. Ṣé tọ́lá wo ògbé wèrè wá ni ò ṣe jẹ́ kẹ́kẹ́ àwa náà kún? Àmẹ́ni tó bá lòun ò mọrú wa nínú race yìí, tó bá gbé security summit dé pé ókè o, kọ́ gbé security, kọ́ award ẹ̀ fún ààrẹ Ìbà Gani, Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní ẹ̀tọ́ láti perú àwa yìí sí, ó ní ẹ̀tọ́ láti pe olóyè Adéyẹmọ sí, káwọn náà wá a lot of security sí. Tó bá gbé ààbò ilẹ̀ Yorùbá.
Tó bá gbé fún olóyè Adéyẹmọ Ìgbòho pé ó yá, ẹnikẹ́ lọ máa dáàbò bò, olóyè ní ẹ̀tọ́ láti pe irú àwa yìí sí. Ó dẹ̀ ní ẹ̀tọ́ láti pe Ìbà Gani sí. Bọ̀ pẹ̀lú ẹ̀ náà, àtúmọ̀ máa ṣọ́ra wa ni o. Àwọn ìyá wò pé kí làárẹ̀ sọ yìí. Èmi ò ń sọ̀rọ̀ kí ni mi sọ. Inú yìí ó ní agbára gan. Ojú mi nìkan lórí ò mọ nǹkan tó wà nínú mi. Mo ẹlòmíà níjà ti parí, oró inú ẹ̀ le gan o. Ẹni pé mo ń mu ní méjì, mi ì fẹ́ ṣe pé mo fì síbí, mo fì síbí, mo ń sọ̀pọ̀tẹ́lẹ̀, mi ì sọ̀pọ̀tẹ́lẹ̀. Èyí ó ń ṣe nǹkan bẹ́ẹ̀ tí ó bá fẹ́ túnlẹ̀ Yorùbá ṣe. Ààrẹ Gani Adams, kó ṣọ́ra ṣe, ilẹ̀ ń yọ̀. Olóyè Adéyẹmọ, ṣọ́ra ṣe, ilẹ̀ ń yọ̀. Ààrẹ Gani Adams, tó o bá ń lọ wẹ̀yìn wò. Olóyè Adéyẹmọ, tí wọn náà bá ń lọ wẹ̀yìn wò. Ìlérí oníkálukú tó ti lérí yẹn ni mo fi ń sọ̀rọ̀ o. Láwọn àgbà àfáà mi kan sọ̀rọ̀ fún mi, àfáà Tájù, ó bá mi sọ̀rọ̀ last week. Ìkan náà lútífù ni. Ó ní, "Aláàjì," ó ní, "mo fẹjọ́ àwọn èèyàn sùn." Ó ní, "Ṣé ẹ mọ̀ wípé tẹ́ ẹ bá ti ń ṣe live pé wáàsí gidi lẹ́ ń ṣe, ẹ mọ̀ pé nínú wáàsí tẹ́ ẹ ṣe yẹn, Ọlọ́run máa gbẹnu yín sọ̀rọ̀." Wàhálà, Ọlọ́run ti gbẹnu mi sọ̀rọ̀ o. Nǹkan tí mo fẹ́ sọ gan díẹ̀ ni mo sọnù ẹ̀. Inú yìí ní agbára gangan débi pé ọkọ àtìyàwó wọn ò mọnú ara wọn, ó kàn mọ̀ pé àwọn fẹ́ràn ara wọn ni. Ìyàwó mi gbé nǹkan kan sínú tí ò sọ síta, ọkọ mi gbé nǹkan kan sínú tí ò sọ síta. Adẹ̀jọ́ ń ṣe, àjọ ń sùn, àjọ ń jí ni. Tí wọ́n bá gbé ní security power wáyé pé ó yá, ẹ̀yin ọmọ Yorùbá, Ìbà Gani tó bá ti pè yín, ẹ pé Ìgbòho sí i, kí Ìgbòho náà pe àwa náà sí i. Olóyè Adéyẹmọ, tó bá ti pè yín pé ẹ wá sí kí ọ̀lú yín, ẹ pè wá sí i, káà náà pe ààrẹ Gani Adams sí i. Oníkálukú máa mú side kan ni. Ẹ̀yin ẹ lọ mọ́nà báyìí, ẹ̀yin ẹ mú state mẹ́ta tapá bí, ẹ má kọjá wá bí. Tá a bá nídìí ẹ̀pù yín, à á pè yín. Olóyè Adéyẹmọ, ìwọ náà mú state mẹ́ta lẹ Yorùbá bí. Tá a bá nídìí ẹ̀pù tàwọn ti bí tó bá fẹ́ bomi ràgà, á pè yín. Àwa papọ̀ pẹ̀lú ẹ̀ náà, a tún máa ṣọ́ra wa. Ṣọ́ra ẹ lọ̀rọ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ló wò mí, ó kàn ń wò mí pé bóyá ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́nu ó make sense, but wọn fẹ́ràn mi. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ fẹ́ràn mi ipe a táàrẹ bá ń sọ̀rọ̀, ibẹ̀ mo fẹ́ dúró sí. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ together. Let us work together. Stop fighting unnecessarily. Gẹ́gẹ́ bá jẹ́ Àjọkẹ́ ṣe sọ, ọ̀rọ̀ tèmi ò ní jù báyìí lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá gbọ́, tẹ́ ẹ bá mọ̀ pọ̀rọ̀ yìí make sense, ẹ jẹ́ ń wo bìkọ́ mo ti ní mi ìfẹ́ kí live máa pẹ́. Ah ooo, ó ti kọjá àwọn nǹkan tí mi ìfẹ́ kọ́ rí. Live mi máa ju 30 something minutes lọ mọ́. Ó ti pé 40. Bóyá ká tì í, tó bá ti kú 5 minutes kó pé one hour. Ẹ̀yin yẹn kọ́ tì mí, ẹ sọ fún mi pé ó ti fẹ́ wọ 5 minutes. Ọ̀rọ̀ mi, ọlọ́gbọ́n nìkan ló lè yé o. Òpònú èèyàn ló máa láàrẹ support olóyè Sunday Ìgbòho. Dídìrín àpá àmùsùà ló máa ní ààrẹ support ààrẹ Ìgà Gani Adams. Òpònú èèyàn ló máa ní ó wà ní side ẹnìkan jẹ́ nìkan lọ. Gbogbo tèmi fẹ́ ni pé let us work together. Let's stop this unnecessary argument on Facebook. Ìjẹ́ ni wọ́n kó yẹ̀pẹ̀ sínú tírélà. Tẹ́ ẹ̀ bá tí ìmọ̀kẹ́ gbọ́, wọ́n wá kó ìbọn sínú ẹ̀ bí wèrè dìbà. Ó wà lórí reel mi. Ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ bá wà lórí bí ẹ máa wo reel mi, àwọn nǹkan tó important wà ń bẹ̀. Wọ́n ò fẹ́ mi kọ́bọ̀, èmi ò gba kọ́bọ̀. Aláwọn tó ń gbowó, tó ń gba three, tó ń gba four, tó ń gba 5,000, tó ń gba 2,000, èmi ò rí kọ́bọ̀ gbà. So ìtọ́jú ẹ̀ lèmi ò ṣe ń jí sòrò, mo ṣe ń post anything possible anywhere. Ní TikTok mi gan, mo ní over fifty something thousand, wọ́n já mi kulẹ̀. Ìmí tí mo tún ṣe ṣe 18 ni information. Ẹ jẹ́ ká kárí ẹ̀. Ọ̀rọ̀ ẹ lọ sọ́dọ̀ gbogbo àwọn brother wa náà, àwọn olórin. Tá a bá máa ṣe anything sìn, wàá gbọ́ copyright. Àwọn Wàsíù Àyìndé, Òṣùpá, Pàṣọ, gbogbo wọn náà ti kọ́ wọ́n ti block wa. Àwọn orin kan wà tó ń kọ tó yẹ pé tá a bá ti orin yẹn sáàárín kíní wa, òye á tó yé àwọn èèyàn. Táíwò Síkírù, God bless you.
Ọ̀rọ̀ tèmi ò jù báyìí lọ o. Ọ̀rọ̀ mi kò jù báyìí lọ o. Ìlú gángan ni o lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Tó bá yí sọ́tún, á yí sósì. Ṣé wá rí gbogbo ẹ̀yin brọ́dà mi tẹ́ máa ń gbé kinní mi lórí YouTube, tẹ́ ẹ fẹ́ fún bàbá yín nǹkan, tẹ́ ẹ ń Fèmí pawó, mo ti ní lẹ́tà ńlẹ̀ o. Ìwọ tó o bá gbé mi, tó ń gbé mi sórí YouTube ẹ, tó o contact mi, tó o gbọ́ authorization lọ́wọ́ mi, ó possible kó lọ já page ẹ wálẹ̀ o, torí màá fún yín ní report tó dáa. Ẹ bẹ́ẹ̀ ni, I swear to God. Ẹ bàbá yín fẹ́ ohùn, bàbá yín háì fún, bàbá yín pariwo, ó pariwo tó, ó pariwo tó. Ẹ̀yin wá cross ẹsẹ̀, ẹ wá bọ́ sórí kọ̀ǹpútà, ẹ kàn tẹ́ ni, ẹ gbé sórí YouTube. Bí ṣe wà yìí sìn, kémi ò ní nǹkan tó pèsè kíní sí YouTube báyìí, àwọn àtìláwí ti gbà á, wọ́n ti post ẹ̀. Èèyàn méjì tí mo fún ní authorization tí ó dẹ̀ máa ń connect mọ́ mi, ó ní Space TV, Space TV àti kí lórúkọ ọ̀bọ kejì yìí, ó nìkan, àwọn méjì péré. Gbogbo ẹ̀yin yòókù tẹ́ ń gbé show mi, èmi ò ní ẹ má gbé o. Ẹ contact mi, èmi náà ní YouTube o. Àṣẹdẹ̀mọ́ pé tí n bá file, ó máa affect yín. Mi ò dẹ̀ fẹ́ bà tẹnì kankan jẹ́. Sórí ẹ tí Leo èní náà ló máa mọ tó máa fi wà lórí péèjì mi tó ti yé, òní ló máa mọ. Ṣé bàbá ẹ ló ń ṣe hypocrisy àbí kí ló mean? Èmi ní point tí ìlàrẹ àbí kí ló ń jẹ, màá tún block ẹ. Tó bá ti ń gbé gbogbo kíní ẹ̀ kó máa wá, máa block ẹ, torí orí yín kò ń pé. Téèyàn bá ti ń sọ̀rọ̀, orí yín kò ń pé, and I will block you now. Orí yín kò ń pé, ẹ̀yin ọmọ àlè olóṣì àpamùṣùà. Máa tún report ẹ gan ni. Yẹ kọ́kọ́ report ẹ kí n ban ẹ. Yẹ report. Ẹ̀hẹ́n, mo ti report ẹ. Àwọn ṣẹ̀ṣẹ̀ wá gbá ẹ sí blocking, ban ẹ. Kó mi ìgbàyé nonsense mọ́. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ṣé mo sọ̀rọ̀ tí ò dáa lẹ́nu? Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Èmi ò rí ju báyìí lọ o. Ẹni tó bá tún bú mi, tí n bá ti rí, today náà ló ń lọ. Today ni, torí àwọn ò fẹ́ kí ìjà ṣẹlẹ̀, kí wọ́n parí ìjà. Àwọn bandit ń pa wá káàkiri ìlú, wọ́n ṣe nǹkan tó wù wọ́n káàkiri gbogbo everywhere. Àwa dẹ̀ bọ́ síbí kọ̀rọ̀, àwa ń bára wa jà, à ń bára ṣe àwọn unnecessary nǹkan tí ò yẹ kó máa ṣẹlẹ̀. Gbogbo wa ń rojọ́. Wọ́n gbé iyẹ̀pẹ̀ wọlé pẹ̀lú ìbọn. Ìbọn oríṣiríṣi ló wà nínú bẹ̀, ìbọn tó kó wọlé. Àwọn Fúlàní sìn, wọ́n ti wà káàkiri gbogbo agbègbè ilẹ̀ Yorùbá. Àárọ̀ yẹn, àwa wá ń bára wa jà. Ẹ rí i pé kò sí ọpọlọ ń bẹ̀. Wọ́n á ní aláàmá máa dà yín rú ni, ẹ máa máa bára yín jà. Tí ò bá sí pé àṣàsí wà ń bẹ̀, báwo ni voice message 2021 ó wá di wàhálà ní 2024? Ṣé ẹ ronú sí? Ẹ wá ní wọn ọ̀sà Kùránì. Mo sọ̀rọ̀, àbúrò mi kan ní pé a máa ní Fúlàní Fúlàní. Àwa Yorùbá ara wa gan sàsíra wa. Ẹ yé sàsíra yín mọ́. Ẹ jẹ́ ká lọ mójútó ọgbà wa. Èyí oko àrídámọ́, wọn ò jẹ́ kó gbóúnjẹ wọ̀lú, wọ́n block oúnjẹ oko tí tẹ̀yìn ṣe, wọ́n máa da màálù wọbẹ̀, màálù á jẹ gbogbo oko. Ẹ dẹ̀ rò pé nǹkan dọ́gba bẹ́ẹ̀ yẹn? Ẹ rí pé kò dọ́gba ni. Prince Adéwálé, mo rí ẹ. Ẹ rí pé kò dọ́gba ni. Kò sí point kan tí mò ń sọ nìyẹn. There is no point for fighting anyone. Kò sí point kankan pé ká máa bára wa jà. Kò sí point kankan, a lè ríbi lọ.
Tí ààrẹ Gani Adams àti olóyè Sunday Igboho tí wọ́n bá dúró báyìí, ẹni pé kíní máa settle. Àmọ́ tó bá dúró báyìí ní cross tó fa ẹ́sí sí wọn dóòtọ́, eléyìí tí mo ṣe yìí náà, ọ̀rọ̀ ogun ológun ni pé wọ́n gbà fúnra wọn bọ̀. Tó bá ti cross ẹ̀, tó cross ẹ̀ ní x tí ẹ fẹ́ jẹ́ pé kí wọ́n dúró báyìí, a ní ríbi lọ o. Nǹkan tá a fẹ́ kò ní bọ̀ wá lọ́wọ́. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó bá gbé contract wá wípé ó yá, ààrẹ Gani Adams, ẹ lọ ṣiṣẹ́. We all need to work together. Àwa tá a jókòó bí tá a halẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ máa lérò pé a ní nǹkan tá a lè ṣe. Experience la máa papọ̀. Ẹ máa mú experience ààrẹ, ẹ mú ti Gani Adams, ẹ mú tolóyè Adéyẹmọ, ẹ mú tààrẹ Almaroof àtàwọn èèyàn káàkiri tó wà káàkiri àgbáyé. Àwa papọ̀, àwa jọ jókòó lójú kan, àwa wò pé ọ̀nà wo la lè gbà tí àwọn tó ń pa wá, tó ń pa wá nílùú bàbá wa, ọ̀nà wo la lè gbà tá a lè fi kọ́ńkẹ́. Ó easy láti kọ lẹ́tà sí àwọn ìjọba lókèrè. Tíjọba Nàìjíríà ò bá gbà wá, ẹ jẹ́ a kọ lẹ́tà sí àwọn security lókè òkun. Ẹ jẹ́ ká mú gbogbo fọ́tò àtàwọn tó ti pa àti fídíò yẹn. Ó yẹ ìgbà ń sọ nìyẹn o. Ó yẹ ká ti rẹ́nìkan kó ṣe fídíò kìíní yẹn, kó ti ṣe CD ẹ̀ tó máa gbé gbogbo kìíní yẹn síbẹ̀. Ó yẹ ká rẹ́ni tó ṣe, ká wá mú dání. Ìyẹn ní nǹkan tá a lè tender fún àwọn international body láti gbìjà wa, fún àwọn international security láti bá a dá sí pé this is the reason why we don't want Fulani in our country. I hate Fulani, but Fulani hate wa. A pa Fulani, but Fulani ń pa wá. Fulani mọ̀ọ́mọ̀ fìyà jẹ wá, wọ́n ń gbé màálù wọn kó máa lọ jẹ oko wa. So tó bá jẹ bàdìtà, tó bá máa ṣígun wọlé, ẹ ní rí nǹkan kan láti jẹ. Ṣẹlẹ̀ mọ̀ pé tógun bá dé, kò ní sẹ́ni tó máa róúnjẹ jẹ mọ́. Nígbà tó bá dẹ̀ wà nulẹ̀ fún 7 days, séyàn ò ní kú? Àwẹ̀ bíríbírí gan ò ní gbé, èèyàn máa padà kú ni. Nítorí pé kò tọ́ sí wa láti wà ká káwọ́ gbéra kí àwọn kan dẹ̀ wà kó máa kó ogun jà wá, wọ́n máa ṣá àwọn èèyàn wa. Wọ́n tiẹ̀ wá hàn wá ríbi pa àwa púpọ̀. Wọ́n pa wọ́n ní ilẹ̀ north. Ilẹ̀ north ní kíní yẹn pọ̀ sí, bọ̀ wọ́n ń wọlé díẹ̀díẹ̀, wọ́n pa àwọn àgbẹ̀ wa, àwọn tó lè dáko, wọ́n pa wọ́n. Ẹ wá ń gbàdúrà pé káàdì Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹni kó máa jà pẹ̀lú olórí ogun ilẹ̀ Yorùbá náà la máa pe olóyè Adéyẹmọ Sunday Igboho, nítorí pé òun náà ní ọmọ ogun. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, ọmọ ogun sùn dìbà. Ààrẹ Gani náà ní ọmọ ogun, ọmọ ogun sùn dìbà. Mo ti mú ààrẹ Gani ti pẹ́, mo ti sọ fún yín. Gbogbo ìgbà tó wọ OPC, gbogbo ìgbà tó wá ń pa àwọn olè mọ́nú ilé, wọ́n wá pa ọ̀bọ kan ládùúgbò mi ní Sùúrùlérè lọ́dún náà lọ. Iwájú ilé wọn báyìí náà fẹ́ pa sí kọ́ tó ní kọ́ lọ pa kọ́ṣẹ́ tó lọ pa sí Mushin. Wọ́n gé orí ẹ̀, wọ́n bẹ́ orí ẹ̀ ní Mushin ni. Ojú ni náà bẹ́ orí ẹ̀ sí. Àmọ́ tá a bá ní ká máa sọ̀rọ̀ against ara wa, àwa náà máa dá nǹkan lẹ̀ ni. Èmi ò ní bá yín sí nínú ẹ̀. Gbogbo ilẹ̀ rí voice yẹn o. Gbogbo ẹni tó bá gbọ́, wọ́n dárúkọ mi o. Èmi ò bínú o. Èmi ò mú voice yẹn kí wá play o, nítorí pé ibi tí èmi ń ronú sí ó yàtọ̀ síbi tó ní kálukú ronú sí. Ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ mọ̀ pé voice message tẹ́ ń play yìí, 2021 voice message olówádìí yín 20 ọdún lénìí, tó wá di 2024, tó wá di wàhálà láàrin olórí ogun méjì. Ìbà Gani Adams lógun ọ̀fẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, gbà fún Sunday. Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbà fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Kẹ́ wá dúró lẹ́yọ kan. Tẹ́ bá ti dúró lẹ́yọ kan, ẹ rí pa máa rójú tú àti wọnú gbó. Ààrẹ Ọ̀nà Kakanfò ò ní bá wọn lọ jagun, olóyè tai Sunday gan ò ní bá wọn lọ jagun. Ọ̀rọ̀ fóònù lásán ni. Ẹ ló ọmọ ogun, ó yá, ẹ lọ síbi báyìí létí Ọ̀yọ́, wọ́n ti fẹ́ dá wàhálà lẹ́ńbẹ́ o, wọ́n láwọn Fúlàní ti ń pa àwọn èèyàn, ẹ wọ ọbẹ̀, ẹ jẹ wọ́n run, ló bá tán. Ẹ ló Ìbà Gani, mo gbọ́ nǹkan kan ní sàkání yín bẹ̀ yẹn.
Wọ́n láwọn Fúlàní ti tún pa àwọn èèyàn wa ní ibi báyìí, níbi báyìí, lóko báyìí, ó súnmọ́dọ̀ yín, ẹ wọ ọbẹ̀, ẹ jẹ wọ́n run. Nǹkan tá a nídìí nìyẹn, nǹkan tá a nídìí nìyẹn. Ààrẹ Gani la ó ti sọ̀rọ̀, ó ti sọ, Ìgbòho náà dẹ̀ ti sọ tẹnu ẹ̀. Àwa ti bá brọ́dà wa sọ̀rọ̀, torí tá a bá fẹ́ kó lè ní ọ̀rọ̀ tó yẹ kó lọ kóòtù ni, báwo ò fẹ́ jà, àfẹ́jẹ́, ẹ jẹ́ ká parí ẹ̀, simple as ABC. Anybody tó bá tún jáde, tó tún jáde lórí voice yẹn, ó possible káwa náà bú o. Ẹ èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Ààrẹ Almaroof, ó possible kí n jáde fún yàn yẹn. Ẹ jẹ́ kó gún mi, ẹ̀yin ọmọ kò tó jíire, èmi ò rí ju báyìí lọ o. Ààrẹ Almaroof náà ni ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ pàdé ọmọ àtìbọn ọmọ ajó yọkọ lẹ́nu tọ̀tọ̀ nípò àjìfà ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́ ọmọ afọjọ́ gbogbo dára bí egbin. Ìdómògún ni mí, ìdómògún àfìbọn ṣọ̀pá, ìdómògún akínlàjà, èpò tí pọmọ yẹ́ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́ kọ̀, tí ò lọ́kọ́ fẹ́, tó mú kínkín tẹ́ ẹ ṣe kíni mẹ́gbọ́yà lọ́wọ́ aláya ọmọ ládé ńládé ńládé ni mí. Aláàfin òkúkú ládé, adé aládìkú, adé bàbá ńlá bàbá mi, òun la gbà fáláàfin. A máa fi kíní sọ̀rọ̀ di sàárì ni, nítorí pé oríkì àwọn bàbá ńlá bàbá wa bó ṣe rí nìyẹn, kò dẹ̀ lè padà. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ìtọ̀sẹ̀lẹ̀dẹ̀ ní kíni, ìtọ̀sẹ̀ ló lọ́yọ́, Ọ̀yọ́ ní kíni.
Ají ṣe bí Ọ̀yọ́ ò sóhun là á rí. Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan ò ṣe gbọ́. Ají ṣe bí Ọ̀yọ́ ò sóhun là á rí. Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan ò ṣe gbọ́.
Ẹ ṣe gan.
Síyànbọ́lá Olúfúè.
Orí ẹ. Mọ̀súrà Ìṣọ̀lá Dádù, thank
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.